Dókítà Emitola Hassan Kuforiji, how are you today?
Púpà mi ní jọjọ lẹ́yìn àwọn òmùlẹ̀ o, olóró lè jò nínú gbó, òṣùpá gbójú ọ̀run bẹ̀rírí bẹ̀rírí, ìlà òkè gbójú sẹ́mọ̀ bẹ́ẹ̀rìrì bẹ́ẹ̀rìrì.
Ó ní láti yà ẹ́ lẹ́nu porí mi.
Ṣebí kọ́ ló ń gbà wá ni lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó tún dúró gbangba gbangba kóun ló ń ṣe ni.
Èmi àti yín a máa jọ rí àwọn èrè kan.
Ṣàdédé ni mo rí Senator Banke Williams tó fóun pé wọ́n sọ dèmi Ẹ̀mítọ́lá, wọ́n ti fẹ́ di mọ́gàjì onísọ̀. Gbogbo oore tó tọ́ sí mi nílùú ló ti fi ṣe ìfàjẹ́.
Ó dá kurukuru mo bẹ́ẹ̀ kó lépa, ó dá girigiri mo bẹ́ẹ̀ dé lókun. Èmi ò ní kí ọmọ onílé dáná kó má rí abọ́ jẹun, mi ò dẹ̀ ní kí ọmọ ìkókó kó pebi sùn. Èmi ò sí nínú àwọn tó ń gbèrò ìbàjẹ́ sí ọmọ alákàrà pé kí àkàrà ẹ̀ dànù kí n bá lè rí èèwọ̀n wọn jẹ. Kí ló wá dé? Kí ló dé tó ń lépa mi? Kí ló dé?
Ikú rí ọ kété ní ń sọ ọmọbìnrin yìí, òòṣà tẹ̀lé ọmọbìnrin yìí délé ẹ má bọ̀.
Ṣó ibẹ̀ ibẹ̀ ibo bẹ́ẹ̀ ibo bẹ́ẹ̀ ó mẹ́kù sí.
Ó ń ṣorí ajá dìbò ni, òrìṣà ajá ò ní jẹ́ kó rẹrù.
Ojú ló para, oyan kan para. Ó mú ẹlẹ́dẹ̀ẹ́ ọ̀pọ̀ èèyàn lójú bẹ́ẹ̀ ni pé wọn ò ráyé wá. Kàkà kó gbaṣẹ́ mọ́ mi lọ́wọ́, wà lọ síbi táwọn ìyá aláyé ẹ wà.
So kò sí anybody tó kú tó ń gbé wá síbí ẹ̀ ní casualty kankan láàárọ̀ yìí.
Kò sí any record mortality kankan láàárọ̀ yìí.
Mana, mana, tọ́mọ ni, baby tọ́mọ ni.
A ti decide láti fún Dr. Emitola ní 1 acre of land.
Thank you, Excellency.
A tún máa fún doctor ní ₦10 million láti erect structure of our own.
Wo, jẹ́ kí n sọ fún ẹ, ibi títí ẹnìkan parí sí ibẹ̀ ni tèèyàn kan ti bẹ̀rẹ̀.
Èmi Ẹ̀mítọ́lá, mo ti di kúkọ̀ yìí, ikú ti foríjì mi, ikú ti dọ̀rẹ́ mi. Tó bá ní ò ní jáwọ́ lọ́rọ̀ mi, wàá jásẹ̀.
Ẹlẹ́kọ̀ọ́ ìdèrè ṣe bó ló jèrè o. Ẹlẹ́kọ̀ọ́ ìdèrè ṣe bó ló jèrè o. Róṣọ dúdú kò dúró.